Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ará wa nílé. Èyí tá a tún dédé ní eré bàbá wa Àkànjí Àwòláyé ní Ìgbẹ̀sà, níbi tí àwọn eégún ti ṣeré fún wọn. Òun ni ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fún wọn nílùú Ìgbẹ̀sà. Eégún Wáríwò tó kọ́kọ́ jáde òun ni à ń wò yìí. Ẹ máa gbádùn wa dọ́ba nínú fọ́nrán yìí. Eégún Wáríwò tí ẹ̀ ń wò yìí, orúkọ ẹ̀ ní Okonaki. Àwọn eégún alágbádá tó máa ṣeré yìí, ìkan nínú wọn ni ẹ̀ ń wò yìí. Ibẹ̀ la ti máa rí Owólabí. Bákan náà ni Ajófóyìnbó ti ìlú Ìgbẹ̀sà. Ilé bàbá wa Àwòláyé òun ni ẹ̀ ń wò yìí. Ojú orin wọn ni Owólabí wà yìí tó ń kọ ẹsẹ̀.
Ṣèbà pé eré èní kóun lọre kóun bọre. Eégún Owólání ó jẹ́ eégún bàbá wa Àkànjí Àwòláyé. Bákan náà ni a tún rí Ajéfóyìnbó, òun náà tún lọ ṣe ìbà ní ojú orí bàbá wa Àkànjí Àwòláyé ní òkè Ọ̀gànà nílùú Ìgbẹ̀ṣà. Bàbá wa Àdínì Àwòláyé òun ni ẹ̀ ń wò yìí, tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Àwòláyé. Ọmọ rẹ̀ á ṣe lédè lẹ́yìn gbogbo wa. Owólání ni ó ti ń kí àwọn èèyàn ní ojú agbo yìí. Owólání ni ó ń forí balẹ̀ fún Àdínì Àwòláyé, Olúwa Sápẹ́ọlá, ọba àṣegùn gbogbo Àlímọ̀ṣọ́ Local Government.
Àdínì ni ẹ̀ ń wò yìí tó ń fún àwọn ìyàwó ní owó.
Ẹ máa pé orí adé dé o, ìkókó òròlúdé o, ìkókó kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Orí adé dé o, ìkókó òròlúdé o, ìkókó kọ́lọ́mọ ó kìlọ̀ ọba tó ọba tó. Ọba tó. Adé orí yóò jẹ́ kọ́ba, adé orí yóò jẹ́ kọ́ba, yóò jẹ́ kọ́ba lẹ̀. Ìgbàgbà tó la ń jẹ́ àrùkù wọn ní ọba Ìbàdàn. Lẹ́ẹ̀dá rẹ̀ lẹ̀. Tó bá dalẹ̀, ìwọ tó gbójú ni wọ́n mú kalẹ̀ dèdè mi ọ̀làdùn mọ́mọ́ ara ògbó.
Ìwọ wẹ́rẹ́kọ́ ni bàbá ń tà ebèje ni. Ìwọ jàgùdà ẹgbà mẹ́fà. Ọmọ ìwọ fún mi lóògbó tòrò. Kí n fún ẹ lóògbó tòkì. Bó bá dalẹ̀, ìwọ tójú ni bàbá múni lóde ni. Ìyá olóògbé kú ṣé bí àpò lọ́bẹ̀ jẹ. Èkùkọ ìwọ́n fún ni ní jẹ. Ṣé bí ìyá ọmọ bá kú sẹ́mọ̀ òkú jàtà ni ẹ máa rò wá wá ẹ máa rò wá ẹ mọ̀.
Olóògbé o, ará ògbòjò Májídé. Májídé ọmọ àpọ̀n kébí ẹni ìfọwẹ́sẹ̀ bá mi àlèlè tí bẹ̀ lọ́nà tẹ̀sà. Olóògbé òsì lé ikọ̀ mọ̀lé. Ikọ̀ tó bá múlé, má ṣe mọ̀lú ẹ̀.
Oríkì bàbá Àwòláyé ni ẹ̀ ń gbọ́ tí wọ́n kì í.
Ìwọ ibẹ̀ nínú bẹ. Ìwọ bára pa wọn pàdé.
Ràṣídì, ọmọ ọlọ́yẹ̀ gbàgbé. Ará ìdílé ìyá ló gbọ́ ọmọ ẹkùn níta kọ̀ọ̀kan. Ọmọ ọmọ sọ yẹn tó ṣolùlẹ̀ sí ọba ò gbọ́dọ̀ má sọ̀rọ̀. Ayọ̀ tó lè jẹ́ ọyẹ́ má pa ọmọ òkúta òkú. Ó sunkún òkúta nínú omi sunkún oru ọmọ múra mọ̀ mọ́rò.
Ojú orí yìí bàbá Àwòláyé ni ẹ̀ ń wò yẹn. Ilé bàbá ni a ṣe bàbá yìí. Àlùgbàwọ̀ ẹ̀yin lẹ́ ń lù, ìlù ò ní lù yín. Owólabí ni ó tún ti lọ pààrọ̀ aṣọ báyìí. Àdínì Àwòláyé ni ẹ̀ ń wò yìí. Olúwo Àsápéọlà. Kálukú fẹ́ dá àrà inú ẹ̀ fún níbi òkú bàbá Awolaye. Ajéfóyìnbó àti Owólani ni wọ́n jọ ń fi orí balẹ̀ fún Olúwo. Nínú àwọn eégún tó fi ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá Awolaye ni ẹ̀ ń wò yẹn. Làkà kò ṣeé fi làjà, ọmọ eégún kékeré kò ṣeé gbẹ́jọ́.
Àgàn Ìkọ̀tún ni ẹ̀ ń wò yìí, ọmọ Ajófìnbó nílùú Ìgbẹ̀sà. Olóyè Issa Ọ̀gá ni ẹ̀ ń wò lórí ìjókòó yìí. Ẹ kú àfìdíbalẹ̀ níbẹ̀ o. Àwọn eégún ni wọ́n ti ń forí balẹ̀ fún bàbá wa Issa Ọ̀gá, bàbá ìsàlẹ̀ ọ̀jẹ̀ ti ìlú Ìgbẹ̀sà. Àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ti ìlú Ìgbẹ̀sà ni ẹ̀ ń wò ní orí ìjókòó yìí, tí àwọn eégún tí wọ́n forí balẹ̀ fún wọn. A ti wà ní Ẹ̀sà báyìí, a kí Fàṣọ́pì, ẹ kú kalẹ̀ ńbẹ̀ o.
Ó bá darí kẹ́nikẹ́ni má lè ṣàkóso fún adé àmà ìṣẹ̀bọ̀ ní ní ibo ṣàlàyé kí ni mo ní ìmọ̀ fún òru.
Bákan náà ni a kí àwọn ọ̀jẹ̀ tó wá láti Kòtónú.
Àdínkù para kábíyèsí. Yóò ní kókí bá ń dẹ kókí. Báyìí dá bàbá tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ló bá mú tiẹ̀ lọ. Bálájò bàbá ń tà tiẹ̀ lájọba. Ló bá mú tiẹ̀ lọ. Wọ́n lóje lájẹ lẹ́gbẹ̀ẹ́dínlógún. Àbúrò owó wọn. Òjé balẹ̀ fún gbogbo.
Ẹ filẹ̀.
Kò ṣeé fi lájà, ọmọ kékeré kò ṣeé gbé jó. Ẹ wo èrò bọ́n ṣe pọ̀ níbi ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fún bàbá Awolaye ní ìlú Ìgbẹ̀sà. Eégún kékeré bó ṣe ń fi ijó dára. Àdínì ni ẹ̀ ń wò tó ń ná owó fún eégún yìí. Eré di eré Ajófóyìnbó.
Ẹni pé ọmọ ìlú ní gbẹ́rẹ́gbẹ́ gbogbo kò lè máa sùn lógbó kan níta ádìgbèsè. Ó bẹ̀rẹ̀ fún ìlú òdòdó. Mo ti fẹ́ ní òye ìròrí kẹ́yìn o. Ìnáwó ìgbìmọ̀ fi àṣà. Ọmọ òfódókò ẹnu òfódókò à. Nígbà fún ìgbòkòdò nínú òkun lóyún. Ìjọ náà ní nínú ìlú ti lóde ìjọba. Wọ́n lọ lẹ́nu òdòdó gẹ́gẹ́ bí wọ́n bá ṣe lò. Ẹni pé ọmọ ìlú ní gbẹ́rẹ́gbẹ́ gbogbo kò lè máa sùn lé nípa nípa ádùgbòsè tó bá lọ bẹ̀ fún ṣèwọ́n àtọmọ nínú ọ̀pá. Bẹ́ẹ̀ ni mo bá gbowó tọwọ́ rẹ̀ ọ̀tún, mo sì ní tọwọ́ rẹ̀ òsì, má jẹ́ kí tọwọ́ bọ́, má jẹ́ kí tìlọ́ kọ̀ ọ́ gidi ni.
Ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fún bàbá Awolaye nílùú Ìgbẹ̀sà òun ni ẹ ṣì ń wò lọ́lọ́run. Ajófóyìnbó ó ti gun odó báyìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Onílàrá mo wà yàtúmọ̀ yìí kí n tó máa mí làwọn sí. Ìkọ̀nà wọ́n rán àwọn tí mo gbà nílẹ̀ yẹn yẹn.
Jẹ́ gbẹ́dùn. Wọ́n jẹ́ gbẹ́dùn ọ̀rẹ́ kìí wọ́n ní ọjọ́ bọ̀. Ọmọ bàjẹ́ bá ṣe kiri wù ní bíbá mu. Àjọkọ̀ ìbò ṣé bí kan bàbá rẹ̀ ní ìwé yá ní ilẹ̀ ya ìwé olóńgbò wá ya ọmọ bẹ́kùn lọ́jọ́ ẹ̀kún lọ́jọ́.
Èdè láwùjọ yóò.
Lọ́dọ̀jì ìnáwó dàdúgbò rọ̀ bòmí wọ́n ní orú ohun kó jáde.
Bàbá bá ní sùúrù ní ẹgbẹ́dùn rẹ̀ wà títí lọ́jọ́ alẹ́. Ìbáyà kan ò bí rúgbó. Lọ́mọ lóbi bí gbogbo àbí olóyò. Ìbàdàn ọlọ́pàá ọ̀dà mọ́yọ́dá.
Títú wò mí èmi ni ó máa wò. Títú wò mí bí ọba màláka jẹ́ ìdí tí mo ń jẹ náà o. Ọmọ yìí bọ́ dèrè. Ibi ọjọ́ ti dúró làwọn àwọn ibi ọjọ́ lọ. Ifá kan gbọ̀kọ́, olùkọ́ pàtẹ, ẹbí ń gbé ifá kí ni. Àmọ́ dúró ní wọ́n padà. Ẹ máa gbé a, àyà yẹn nílẹ̀ máa wù ni o. Àyà yẹn nílẹ̀ máa wù ni. Kábíbọ̀ sáyé ọmọ yẹn ni.
Orí kò tẹ̀lé èdè àwúyé gbajúmọ̀ àmì àwọn ará ọkọ̀ rẹ̀ àlè ìlú tó mọ̀ wá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lárúkọ. Inú lílo ìyá ẹran ìfowó fọ̀rẹ́ lọ́wọ́ orí adẹ́tọ̀ àdúgbò àpẹẹrẹ bí sọ̀rọ̀ fún àga adé olóko níjọba lóko ìlú ẹ̀fọ́rùn nígbà tó ìbárùn nínú ìgbọ̀gbẹ̀ nígbà ìgbà sàmú àgbẹ̀mọ́ ọmọdé kàgbẹ̀ ní abẹ́jọ́ ìsàmú rẹ̀ gbogbo ẹ̀jẹ̀ lókùrọ́ ẹ̀yà tẹ̀lé lẹ́yìn tó gbogbo ẹ̀ṣẹ̀ onílẹ̀ yá ló wà lọ́wọ́. Ẹ̀kú àṣẹ ẹ̀kú àdúró tì í ẹ̀ka pé ojú mẹ́ta kọ́.
Bíríkì lọ́wọ́ ara balẹ̀ fún un. Ìbàdàn máa bẹ̀ nínú. Àdókò má ju bàbá bàbá nínú ṣe pọ̀ lóko. Ìbàgbọ́ bá dùn bàbá sí lẹ́yìn ìgbà lẹ́yìn. Ìbàkú táwọn ọkọ̀ sáré mọ́ lórí àgègè. Ọmọ ojú àánú ti kọ́ ti ká lókun. Ìbà fọlọ́lọ́wọ́ ọmọ ìyá òòṣà. Àdàgbà mi yóò fẹ́ ojú ọmọ yẹn lóko. Ìbà fọwọ́ ọmọ olùkọ́ kàtẹ́ mi lẹ́nu inú bíbí mo fi sẹ́nu o. Ọ̀dọ̀ ìlú ọ̀rọ̀ mi lẹ́wù. Odò ní adẹ́tọ̀ àbúrò àbẹ̀lẹ́. Ọmọ fi sẹ́mi náà o. Nítorí adé olóko níjọba ní oko. Bàbá ọ̀nà níjọba bá ọ̀nà tí ní tọ̀gbẹ̀ nígbẹ́ jọ́sà náà kò mọ́. Ọmọ aláyè o, ẹgbẹ́ ìgbẹ́ sànú mi. Ìbẹ̀mọ̀ gbé sànú tótó. Òyà kó wá sí mi lẹ́nu.
Fóònù ní ẹ̀ wò tó ti bọ́lẹ̀ ní orí odó yìí. Àdínní Àwòláyé ní ẹ̀ rí tó ń náwó fún Fóyìnbó yìí.
Ó ti da ìyá rẹ̀, aṣọ yìí ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ máa ríran wò nínú fọ́nrán yìí. Ẹ rí bí Fóyìnbó bó ṣe ń yí aṣọ ló ń nà án. Ṣé ẹ̀ ń wo àrà lóríṣiríṣi tí Fóyìnbó tó ń fi aṣọ yí? Ẹ̀yẹ kẹ́yìn tí wọ́n ti ń fún bàbá wa Awolaye ni ẹ ṣì ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ajéfóyìnbó ọmọ àárẹ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àrà ni Fóyìnbó ló tún fẹ́ fi aṣọ yí lórí bẹ́ǹṣì yìí. Ẹ wo bí Fóyìnbó bó ṣe gbé aṣọ yẹn láti orí bẹ́ǹṣì. Ṣé ẹ̀ ń wo àrà lóríṣiríṣi tí Fóyìnbó tó ń dá? Ẹ̀yẹ ìkẹyìn tí àwọn eégún tí wọ́n ṣe fún bàbá wa Àwòláyé ní ìlú Ìgbẹ̀sà ni à ń wò yìí. Fóyìnbó ni ó ti di alábala yìí. Fóyìnbó òkú ewu, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Àdínní ní Àwòláyé òkú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ìyá àgàn Ìkọ̀tún òkú ewu o, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Eré kan Owólabí báyìí.
Ni wọ́n fi orí balẹ̀ níwájú Àdínì Àwòláyé.
Ẹ jẹ́ ká sún mẹ́yìn.
Owólabí ti fẹ́ gun odó báyìí. Owólabí ló ti fẹ́ gun odó báyìí. Àkànbó, Àkàntọ́. Àkànfọ́ pawú, àkànfọ́ erigi jobi. Owólabí ó ti gun odó báyìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Ìbàrí àṣẹ. Owó la ní o. Bábọ̀ gèdè kó ní ìdíyẹ rẹ̀ tèmi.
Òkú òníyàwó ilẹ̀ ti ilẹ̀. Obìnrin àṣírí táwọn àti ẹkùn yìí ní ọ̀bà báyìí lẹ́yìn àyíkẹ́sà ọkọ̀ ẹ̀ lórí ìwà. Àwọn ẹni máa fẹ́. Ilé ayé fún bàbí ẹ̀. Ilé ayé fún bàbí ẹ̀. Mo fẹ́ lè bàdàn ó, mo fẹ́ rògbò ọ̀ṣọ́.
Owólabí ni ẹ̀ ń wò tó ti bọ́lẹ̀ ní orí odó yìí. Owólabí ni ẹ̀ ń wò tó forí balẹ̀ fún Àdínì Àwòláyé Olúwa Àsápè. Aṣọ yìí ẹ̀ ń wò ó ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ sún mẹ́yìn fún Owólabí, ẹ jẹ́ kó rí ibi ṣe rí. Owólabí ni ẹ ṣì ń wò tó ṣì ń yí aṣọ báyìí.
Ó tó bẹ́ẹ̀ tó, ó gbé tí ẹ̀, ó tó bẹ́ẹ̀ níwọ̀n níwọ̀n ni.
Owólabí ni ẹ ṣì ń wò tó ṣì ń yí aṣọ báyìí. A kí gbogbo ọ̀jẹ̀ ìlú Ìgbẹ̀sà pé ẹ kú àṣẹ̀yìndè o, ọmọ rẹ̀ á ṣe lédè lẹ́yìn yín o. Gbogbo ọ̀jẹ̀ tó wá káàkiri Àjàṣẹ́ nu, Ọ̀tà nu, Orílẹ̀ Ayége nu, a kí yín o, ẹ kú àṣẹ̀yìndè o. Ẹ máa wo àrà tí Owólabí tó máa fi aṣọ yìí dá.
Eré ń bẹ. Àwọn eégún yìí wọ́n ṣe eré ìkẹyìn fún bàbá wa Awóláyé. A dẹ̀ kí Àdínì Awóláyé pé ó kú àṣẹ̀yìndè òun àti gbogbo ọ̀jẹ̀ ìlú Ìgbẹ̀sà, a kí yín, ẹ kú àṣẹ̀yìndè. Gbogbo àwọn ọmọ bàbá Awóláyé, a kí wọn láti orí Olúwo. Bákan náà ni a kí gbogbo ẹbí bàbá Awóláyé, ẹ kú àṣẹ̀yìndè o. Owólání ni ẹ ṣì ń wò tó ń ṣe ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ ń wo àrà lóríṣiríṣi tí Owólání tó ń fi aṣọ dá? Ṣé ń wo àrà lóríṣiríṣi tí Owólání tó ń fi aṣọ rí? Ẹsẹ̀ ni Owólání ló fi gbé aṣọ yẹn nílẹ̀. Owólání fi ẹsẹ̀ gbé aṣọ, ó dẹ̀ yí bẹ́ẹ̀. Owólání ni ẹ ṣì ń wò. Ìbéèrè bàbá wa Awóláyé ní ìlú Ìgbẹ̀sà, ibẹ̀ la ṣì wà. Wọ́n ní kẹ́ fà sẹ́yìn bẹ́ẹ̀, ẹnìkan kì í ṣe ọmọọba kó súnmọ́ eégún. Ṣe rí àrà lóríṣiríṣi tí Owólání tó ń fi aṣọ gbé, tó ń fi yí aṣọ? Ẹsẹ̀ ló fi ń gbé aṣọ tó máa yí. Àrà ò ní tán lẹ́rà. Eléyìí tún ga.
Torí a rí irú eléyìí, àrà tí ò ní tán nílé alára ni Owólabí ló fi aṣọ yí ní èní. Eré bàbá wa Awolaye yìí kò tán síbí, kò tán sínú fọ́nrán yìí, torí ó tó ìjọ́ 3 sí 4 tí wọ́n fi ṣe eré ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa Awolaye. Ọlá sì máa ṣeré, bẹ́ẹ̀ ni Ilélabọ́lá ó sì máa ṣeré. Nínú fọ́nrán míì lẹ ti máa rí àwọn yẹn wò. A kí Àdínì àti gbogbo ọmọ bàbá wa Awolaye pé wọ́n kù ìnáwó.
Dìde kúrò ń bẹ́ẹ̀ ah. Ah. Ah.
Àwọn ìyàwó ilé ni ẹ̀ ń gbọ́ ohùn wọn yìí tí wọ́n ń kọ orin lóríṣiríṣi.
Ẹ má ìwọlé.
Èrò pọ̀ lénìí níbi ẹ̀yẹ ìkẹyìn bàbá wa Awolaye Yẹ̀kínní Awolaye. Àdínì ni ó ń jó lọ́wọ́ yìí. Olúwa Àsápè. Onírúurú ọ̀bẹ là ń rí níjọ́ kú erin.